Ọmọ Ìjẹ̀bú, a lot ń ṣẹlẹ̀. Ṣé ní ọ̀rọ̀ K1 The Ultimate àti throne Awùjalẹ̀ of Ìjẹ̀bú land, tí àwọn ọmọ Yorùbá tó jẹ́ àwọn ọmọ ọba nílùú Ìjẹ̀bú-Òde tí wọn ò bá ṣọ́ra, K1 máa jẹ Awùjalẹ̀, because he's now using music to build case in case tí ọ̀rọ̀ yẹn bá dé court. To me, èmi kàn rí pé kínní ó kàn fẹ́ fi sọ kí wọ́n ó kàn fẹ́ fi sọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lẹ́nu ni, because according to some people, wọ́n ti sọ wípé kó jáwọ́ ńbẹ̀. Wọ́n ti ní kó jáwọ́ ńbẹ̀. Ṣé rí, ẹ má yẹ ká tanra wa, ìdílé mẹ́rin tó ń jọba níjẹ̀bú-Òde, fáwa tí a mọ̀, Aníkíláyà wọ́n ń jẹ, Fùṣẹ́gbùwà ń jẹ, Gbélégbùwà ń jẹ, Fìdípọ̀tẹ̀ ń jẹ. Now, to me, tí K1 The Ultimate bá wá ń claim pé òun wá láti ìdílé ọba ní Fùṣẹ́gbùwà family, òun wá láti ìdílé ọba ní Fìdípọ̀tẹ̀ family, how come? Now you might be claiming that, oh okay, you are from Fùṣẹ́gbùwà family láti ilé ìdílé ìyá, you are from Fìdípọ̀tẹ̀ family láti ilé bàbá. Ṣé rí, K1 The Ultimate kọrin kan lánàá, orin yẹn ti ń cause a lot of controversy, but díẹ̀ ni màá play fún wa ńbẹ̀. Ṣé rí, reason tí mo sọ wípé ó ti ń fi music build case nìyẹn, but ìdí tèmi believe pé tí àwọn ọmọ ọba tó wà ní Ìjẹ̀bú-Òde bá tètè dìde sọ̀rọ̀ yìí, because lójú ti tèmi, àwọn kan wà nínú àwọn ẹbí Fùṣẹ́gbùwà tó ti gbẹ̀bọ̀dè, àwọn kan máa wà nínú àwọn family Fùṣẹ́gbùwà family tó ti gbẹ̀bọ̀dè. Wọ́n ti gbẹ̀bọ̀dè sílẹ̀ pé wọ́n ti lọ rí wọn, wọ́n ti rún mọ́ family, because case yóò kàn kí n ṣe case tí wọ́n máa ṣe bẹ̀rẹ̀, wọ́n máa ti wá àwọn evidences. First time tí K1 máa fi Fùṣẹ́gbùwà family kan ilé pé òun ọmọ ọba láti Fùṣẹ́gbùwà family, this is the first time kò ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún wa. Ṣe ti gbọ́ ibi tí máa stop sí nìyẹn? Ìwọ tó bá ń bí mi lẹ́jọ́, àápàdé ń pópó. Ṣé ẹni wáyé kí n tàn yín, is using music now to build case. Now K1 The Ultimate sísè ti ń bí ó ti ń sọ̀rọ̀ pé òkè òun wá láti ìdílé Fùṣẹ́gbùwà, òun wá láti Fìdípọ̀tẹ̀. Now, ṣó possible àbí kò possible? Nǹkan tó possible ni, no doubt about it. And then fún àwọn tí wọ́n claim pé K1 ò kí ń ṣọmọ Fìdípọ̀tẹ̀, mi ì mọ irú irọ́ òṣì tá a fẹ́ máa pa. Ọmọọba ní K1 The Ultimate. Ẹ má jẹ́ ká pa irọ́ tó lọ. Ìdílé tí K1 The Ultimate wá, ìdílé ọba ni ní Fìdípọ̀tẹ̀, everybody mọ̀, no doubt about it. Torí fún àwọn family tó ń use statement sí pé kí K1 The Ultimate wá trace ìdílé ẹ̀, nígbà tí K1 ti ń fi ọpọ́ òun ọmọọba Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ níjẹ̀bọ́dẹ, mélòó nínú yín ló jáde pé irọ́ ò kí ń ṣọmọ, ò kí ń ṣara wa? Nígbà tó ti ń fi music ẹ̀ gbé ìdílé lárugẹ, mélòó nínú yín ló jáde pé K1 ò kì í ṣara wa sẹ́? Àmọ́ because of pé àsìkò wá dé sí, ó fẹ́ gbẹ̀tọ́ ẹ̀, ẹ wá ní kò lẹ́tọ̀ọ́. Yes, kò lẹ́tọ̀ọ́ láti ja Àwùjalẹ̀ ńsìn, bọ́ ọmọ ìdílé ọba ni. Torí kò bá kí ń ṣọmọ ìdílé ọba, ó ṣùọ̀ fún mi pé ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà ní ever láyé fi jẹ olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú. Gbogbo ẹnu mo fi sọ, tí K1 The Ultimate tí kò bá kí ń ṣe ọmọ ọba, wọn ò lè ever fi jẹ olórí ọmọ ọba Síkírù Káyọ̀dé. Ẹ jẹ́ kẹ́ mọ̀ pé ọba Síkírù Káyọ̀dé ò kì í ṣe ọba tó ọba lásán. Ó máa sọ fún face to face ní pé ò kì í ṣe ọmọ ọba. So for the fact that pé Síkírù Káyọ̀dé Adétọ̀nà fi jẹ ọmọ ọba, ó fi jẹ ọmọ ọba torí pé ó wá láti ìdílé Fìdípọ̀tẹ̀, kò ń ṣe láti ìdílé Fùṣẹ́gbùwà. Ṣé ní ti Fùṣẹ́gbùwà yẹn, wọ́n fẹ́ yí mọ́ everybody lọ́wọ́ ni, kò tí ì kan K1.
Tí kan K1, and that's the reason why there was a time tí wọ́n sọ pé wọ́n lóun fẹ́ wá claim ara òun, òun fẹ́ wá sọ bí òun ṣe jẹ́ ní Fùṣẹ́gbùwà. To me, tó bá sọ wípé ìyá bàbá òun ló wá láti Fùṣẹ́gbùwà family, yes, ó possible, but K1 The Ultimate is a person tó jẹ́ pé ó máa ń fẹ́ proud of his lineage. Níbi tó ti wá, ó máa ń fẹ́ proud of it. So for the fact that pé K1 lè sọ wípé, ah, ìyá bàbá òun àti Fùṣẹ́gbùwà ló ti wá, òun bàbá òun Fùṣẹ́gbùwà ló ti wá, ọmọọba nídìílé méjì ni. The only thing tí K1 The Ultimate sọ nípa ọba pé òun jẹ́ ọmọọba, ó lóun jẹ́ ọmọọba pé bàbá ìyá òun náà ọmọọba ni ní ìlú Péjú Èkìtì. Ẹ jẹ́ kí n play video yẹn fún wa.
Àbídàgbà ni màmá mi, ọmọ orí ìtẹ́ ni nínú àwọn ọmọ bàbá ẹ̀.
Bàbá yẹn nígbà tó jọba.
Olóbi sórí ìtẹ́, sórí ìtẹ́ tí ọmọ orí ìtẹ́ ni.
Àbọ̀ sórí èrè o.
Òun lè gbọ́ yẹn, ẹ ti gbọ́, ẹ ti gbọ́ nìyẹn.
Ọmọ orí ìtẹ́ ni wọ́n.
Bàbá tó bí màmá mi, ọba ni nílùú Péjú Èkìtì.
Ṣe ti gbọ́?
Màmá mi, ọmọ orí ìtẹ́ ni, Akérèdọ́lù.
Wow. This is first.
Ṣe ti gbọ́? So bàbá tó bí ìyá ẹ̀, ọmọọba nínú ìlú Péjú Èkìtì, ọmọọba ni nílùú Péjú Èkìtì. So ó sọ yẹn, why tí èyí tó jẹ́ ti bàbá ẹ̀ gangan, àmọ́ bàbá ìyá ẹ̀, K1 The Ultimate á ti sọ náà. Ah, K1 The Ultimate máa ń fi nǹkan bẹ́ẹ̀ yẹn yangan ní. So ó túmọ̀ sí pé wọ́n kàn fẹ́ yí mọ́, wọ́n kàn fẹ́ yí mọ́ ní Fùṣẹ́gbùwà family. Nǹkan tó kàn ń dùn mí ni pé Ọ̀túnba Túnwàṣẹ ti kú, torí pé Ọ̀túnba Túnwàṣẹ fúnra wọn, Fùṣẹ́gbùwà family ló ti wá. K1 ò ní sọ bẹ́ẹ̀ lójú Ọ̀túnba Túnwàṣẹ láyé fàbàdà, láyé fàbàdà, kò lè ṣẹlẹ̀. How then fáwọn kan tó ń sọ wípé K1 The Ultimate is not a nice person, ah, ẹ má jẹ́ ká tanra wa o. Èèyàn tó bá nice ò kì í jẹ́yàn láyé o. Reality ni o. Ìwọ tó bá ti lè nice jù, ṣe rí, ẹ jẹ́ ká fi sentiment sẹ́gbẹ̀ẹ́ kan. Èmi believe pé K1 The Ultimate ò kì í ṣe ọmọ ọba láti Fùṣẹ́gbùwà family, but mo gbà pé ọmọ ọba láti Fìdípọ̀tẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń sọ rubbish ní Fìdípọ̀tẹ̀ family yẹn pé kò kì í ṣe ọmọ ọba ń Fìdípọ̀tẹ̀, why tí wọn ò ṣe jáde lágbà tó ti ń fi pé wọn ọmọ ọba Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ níjẹ̀bú? Why tí wọn ò ṣe sọ̀rọ̀ ńgbà yẹn? But tẹ́ bá wọ́n sọ pé kò nice, kò ṣe kinní kan, èèyàn mélòó ló nice ní Nàìjíríà táwa yìí? Èèyàn mélòó ló nice? Èèyàn tó bá nice jù kò lè jẹ́ nǹkan kan. Reality ni. Ó lè ní tiẹ̀ lára, kò sẹ́ni tó ní ṣùgbọ́n ti tiẹ̀, but má lo power unnecessarily lèmi sọ. Lójú ti tèmi, orúkọ Tinubu ló fẹ́ bàjẹ́, tó yẹ wọ́n yẹn máa sọ pé Tinubu ló fẹ́ lò ó. Àwọn yẹn máa sọ pé Tinubu ló fẹ́ lò ó ni. Àkọ́dìbàjẹ́ ṣe gbọ́, wọ́n ní Tinubu ti sọ pé yọwọ́ kò ń bẹ̀. Tó bá yẹ pé ìdílé yín ló wà sí, ẹ lè fight fún. So to me, it's building case, and tó bá yẹ fẹ́ build case, àwọn kan ti wà nínú ìdílé yẹn tó ti gbẹ̀bọ̀dè, àwọn kan ti ready láti gba K1 The Ultimate gẹ́gẹ́ bíi pé ok, máa bọ̀, a máa sọ wípé ìyá bàbá ẹ, because nǹkan tó ń jà láti, because ọba kan wà ní Fùṣẹ́gbùwà family tó ti jẹ, tó jẹ́ Jàdíàrà. Àkọ́nìbá ṣe ń gbọ́, ìbẹ̀rẹ̀ lọ́fẹ́ lọ mọ́, ìbẹ̀rẹ̀ lọ́fẹ́ lọ mọ́. So ọmọbìnrin ni, but ìwọ tó jẹ́ ọmọbìnrin táwọn ọmọkùnrin wà ń bẹ̀, ò lẹ́mìí ẹ̀. We are proud of you. K1 The Ultimate ti gbélé Yorùbá lárugẹ, ó ti gbélé Ìjẹ̀bú-Òde lárugẹ, no doubt about it. Because èmi ò kí ń jẹ́ pé torí pé jáde ẹ̀ka wa máa sọ rubbish. À nídẹ̀, à nídẹ̀, à nídẹ̀. Tíjà bá dé, ẹ jẹ́ ká yanjú ẹ̀ bá ṣe máa yanjú ẹ̀ tó yẹ wípé a ní fi bara wa lórúkọ jẹ́ lèmi sọ. Èyí kan tó tọ́ sí, ẹ sọ fún. Èyí tó ò tọ́ sí, ẹ jẹ́ kó mọ̀. Èyí tó ò tọ́ sí ní ti Fùṣẹ́gbùwà family. Má lo power unnecessarily. Ó kì í ṣe ọmọ ọba ń bẹ̀, ọmọ Fìdípọ̀tẹ̀ ní ẹ́, ọmọ ọba ń Fìdípọ̀tẹ̀ ní ẹ́. Èyí tẹ́ bá lè jẹ́ family ní Fìdípọ̀tẹ̀, tẹ́ bá sọ pé kò kì í ṣe ọmọ ọba, ẹ mẹ́rin yín wá.
Fún àwọn Fìdípọ̀tẹ̀ tó ń sọ pé kò kí ń ṣe ọmọọba, to me, mo rí pé rubbish nìyẹn. A ní láti máa sọ wípé torí pé ìjà ṣẹlẹ̀ ń sìn, a fẹ́ sọ wípé K1 The Ultimate kì í ṣe ọmọọba ní Fìdípọ̀tẹ̀. But ẹ jẹ́ kí n complete video tí mo kọ́kọ́ play fún yín nígbà tí K1 The Ultimate ń sọ̀rọ̀ pẹ̀lú màmá ẹ̀. Mo kàn fẹ́ kí ó yé yín pé K1 The Ultimate kò sọ̀rọ̀ fully, kò sọ̀rọ̀ pé òun wá láti Fùsẹ̀gbùwà family. Ẹ jẹ́ ká wá play video yẹn láti bẹ̀rẹ̀, má bìtú bẹ̀rẹ̀ again. Ẹ jẹ́ ká play video yẹn láti bẹ̀rẹ̀.
Àbídàgbà ni màmá mi, ọmọ orí ìtẹ́ ni. Nínú àwọn ọmọ bàbá ẹ̀.
Ní bàbá yẹn nígbà tó jọba.
Olóbi sórí ìtẹ́, sórí ìtẹ́, sọ ọmọ orí ìtẹ́ ni.
Àgbọ̀ sórí èrè o.
Òun lẹ́ ń gbọ́ yẹn, ẹ ti gbọ́, ẹ ti gbọ́ àwọn.
Ọmọ orí ìtẹ́ ni wọ́n.
Bàbá tó bí màmá mi, ọba ni nílùú Péjú Èkìtì. Màmá mi ọmọ orí ìtẹ́ ni, Akérèdọ́lù.
Wow, this is the first time tá a máa gbọ́ nǹkan báyìí o.
No.
Ẹ tẹ fi kọrin rí.
Ṣe èmi á fi kọ́ nítorí pé number one, ọ̀rọ̀ kò tí ì débẹ̀. Tọ́ba ní júwe ọmọ ẹni tí wọ́n ṣe, ọ̀rọ̀ débẹ̀ nìyẹn. Kò ṣe ni pé èmi lucky lọ́nà púpọ̀. Yàtọ̀ sí pé mo jẹ́ Máyégún, ọmọọba ni mí lọ́tún, ọmọọba ni mí lọ́sì. Yàtọ̀ sí mo jẹ́ Olú Ọmọ of Lagos, Máyégún Yorùbá land. Àwọn tó bí mi ìdí
Orí oyè ni bàbá mi.
Bàbá tó bí màmá mi, ọba ní nílùú Péjú, orí oyè dẹ̀ náà bí màmá mi sí àbídàgbà ni. Grandfather tèmi náà ọba ní níjẹ̀bú Òde, Àwùjalẹ̀ ní fún Fìdípọ̀tẹ̀.
Fún Fìdípọ̀tẹ̀.
So you can imagine ọmọ irú ọmọ ẹni tí mo ṣe.
Méjì.
Ọba lọ́nà méjì.
Ọba lọ́nà méjì.
Ọmọ ọba lọ́nà méjì, ọmọ ọba lọ́nà méjì.
Ṣe ti rí, ṣe rí pé tó bá jẹ́ pé lóòótọ́ ó wá lá bàbá ìyá bàbá ẹ̀, á rántí sọ yẹn náà. Reality ni eléyìí, sọ̀rọ̀ tó bóyá pé kí lorúkọ ẹ̀ kí wàá dé òbí kàn fẹ́ lọ́wọ́ agbára ni. Ẹ má yẹ ká sọ̀rọ̀ jù. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.